Tó o tún kí wa o, mo kí wa bí mo ṣe máa kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò lọ́balọ́ba, ètò gbogbo òjòyè, ètò gbogbo ọmọ ìlú Ìlọrin pátá àti agbègbè rẹ̀, Orísun ní ìkànnì Sobi FM 101.9 nílùú Ìlọrin pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, gbogbo ayé ń pè ní olùkọ́ àgbà. Àkọ́kọ́, mo dúpẹ́ fún Ọlọ́run ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, bá tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó ní máa fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ fún aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa. Èmi a máa ṣe ní ìwúre fún Alhaji Lukman Ọláyíwọlá Mustapha pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa. Bákan náà mo sì kí olóòtú mi. Èmi a máa wí pé tèmi di méjì lọ́dọ̀ olóòtú mi, òun náà tó ní gíwá wa ní Sobi FM nílùú Ìlọrin, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì, ẹrù àgbàtọ́lọ̀ ń gbélé ọ lórí, ọlọ́wọ́ bọ̀ gbé débi gíga. Ìgbàgbé bàbá olórí àwọn mojú ẹ̀rọ wa, Isiaq, ẹnjìnìà Isiaq Ọlápàdé, èmi a máa wí pé bàbá. Bákan náà mo sì kí ààfin inú wa, ẹnjìnìà Ọláolú George. Àwọn ọmọ Chelsea tẹ́ máa ń nà ní mẹ́ta mẹ́ta ni wọn ò lè má jẹ mẹ́ta àwọn nù. Bákan náà mo kí àfáà mi Yàyà Bàyérò, mo sì kí Ọlárẹ̀wájú Jimba Midin Ológun. Ìgbàgbé ìyálájẹ wa ní Sobi FM, Táwà Yusuf. Bákan náà mo kí alájà mi Mèrò Mustapha. Ìwà gbàgbé alákòóso ètò gbogbo tó ń jáde nílé iṣẹ́ wa, Jọlá Olúwa Àfọlábí Jẹ́jẹ́ Jàbùlánì. Ní alẹ́ tòní, amójú ẹ̀rọ mi òjú ni kì í ṣe àìmọ́ olóko ńlọlọ́wọ́ dán mi tí ọmọ bá mi tẹ́ pìnpìnpìn tẹ́ fi lè máa gbọ́ mi ketekete, òun náà ni Khadijat Mustapha. Bákan náà àmúgbálẹ́gbẹ̀ẹ́ mi wá ń bẹ pẹ̀lú mi ní àṣálẹ̀ yìí pẹ̀lú Ọláyínká Àlàbí. Mo tún kí wa o, àkó àbọ̀ sórí ètò wa, ètò gbogbo ìlú, Orísun. Nínú àwọn tó ṣe wípé wọ́n jẹ́ alátìlẹyìn olùkọ́ àgbà tó ṣe pé tá a bá lọ bá wọn, pàápàá nígbà tí mo fẹ́ ṣeṣẹ́ ìwádìí nípa ìtàn Ẹfúnṣetán Aníwúrà ọdún 2 sẹ́yìn tí mo lọ bá pé bàbá o, àwọn nǹkan báyìí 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 làwọn nǹkan tí mo ti kó jọ nípa Ẹfúnṣetán Aníwúrà, ọwọ́ á tó àsìkò, ẹ̀yin mọ̀lẹ́bí, mo fẹ́ gbé sórí afẹ́fẹ́. Mo sì lọ sílé Ẹfúnṣetán Aníwúrà. Ìkan pàtàkì lára wọn wá ní bàbá tá ń pè ní Amusa Salami Ẹfúnṣetán. Amusa Salami Ẹfúnṣetán. Mo ti lo ohun bàbá náà nígbà mo sọ̀tẹ̀ Ẹfúnṣetán Aníwúrà pẹ̀lú ohun bàbá olórí ẹbí ilé Ẹfúnṣetán Aníwúrà ní ilẹ̀ Ìbàdàn. Àmọ́ ní àárọ̀ ní bàbá Yusuf Salami tí ń ṣe olórí ẹbí ilé Ẹfúnṣetán Aníwúrà pè mí pé tó olùkọ́ àgbà, àwọn ọmọ bóyá Ìbàdàn lọ wà ní o àbí Ìlọrin, ọ̀fọ́ ṣe àwọn o. Mo ní kí ló dé? Wọ́n ní bá a ṣe wáyé páàrí láàrin o, àbúrò mi tọmọ náà ni Amusa Yusuf Ẹfúnṣetán Aníwúrà tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn fún ọ, tó sì ṣe pé òun ní múra àti jẹ baálẹ̀ Ìkìjà oko Ẹfúnṣetán Aníwúrà, ó jáde láyé o. Tó mo wá kí bàbá wa olórí ilé ẹbí Ẹfúnṣetán Aníwúrà ní ilẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn ọmọ Ẹfúnṣetán ibikíbi, àtàwọn tó ń bẹ nílùú Ìlọrin níbí, àtàwọn tó ń bẹ l'Àbújá, tó a kú àràfẹ́rakù. Bá a ṣe wáyé páàrí náà là ń rí, torí wípé nínú àwọn tó mọ ìtàn tí wọ́n sì tún gbìyànjú pé bóò ni ìtàn ìdílé wọn ò ṣe ní parẹ́, tó sì ń làkàkàkà pé bóò ni ìlọsíwájú yóò ṣe bá ẹbí òun, ọ̀kan pàtàkì ẹni Amusa Salami Ẹfúnṣetán. Torí náà bó ṣe rí nù o, Ọlọ́run ó forí jì wọ́n, Ọlọ́run ó forí jì wọ́n. Mùsùlùmí òdodo ni bàbá yìí, olùkírun, olùjọ́sìn fún Ọlọ́run ọba ni tó. Fún àwa tá a bá ń gbọ́ ètò Orísun fún ìgbà àkọ́kọ́, abala méjì ni ètò Orísun. Abala àkọ́kọ́ ni a pọ̀n sí abala àmọ̀dájú, tó ṣe pé a ti máa ń sọ fún wa nípa àsìwí ọ̀rọ̀, àsìgbọ́ ọ̀rọ̀, àbásìpa òwe, àbásìsọ ọ̀rọ̀, àbí àwọn nǹkan àmì tó ṣe wípé tá a bá gbọ́ yóò mọ yà wá lẹ́nu wípé sẹ́rù ẹ̀ lè ṣẹlẹ̀, àbáwọn nǹkan tó farasin nílẹ̀ Yorùbá, ibẹ̀ sì lè wúlò fún ibi ìgbafẹ́. Bákan náà abala kejì ní abala ìwádìí ìjìnlẹ̀ tá a ti máa ń sọ fún wa ìtàn tó ṣe pé ìwádìí ìjìnlẹ̀, nítorí pé onílàákàyè ni àwa tí à ń bẹ́ ńlé tá à ń gbọ́ pé a mọ̀ ju olùkọ́ àgbà lọ. Àtìlẹ́yìn yín iná ẹ̀ ní Lájí Abbas fi ń jẹ́ olùkọ́ àgbà. Torí náà ní abala ìwádìí ìjìnlẹ̀, ojúlówó ìtàn tá a yọ àlọ́ kúrò lára rẹ̀, Èyí tí àlọ́ àbí àpọ̀pá bá wà ń bẹ̀, àbí tàbí tàbí ròyìnròyìn, gbogbo ẹ̀ náà ni á yan nànà rẹ̀ fún wa. Ìdínú tí ètò Orísun tí èmi olùkọ́ àgbà fi yàtọ̀ sí àwọn òpìtàn lásán. Èmi èso òpìtàn lásán bí òṣè olùwádìí ìjìnlẹ̀. Ní abala àmọ̀dájú, ní tí a fẹ́ sọ fún alábala àmọ̀dájú ní èso kan ní ilẹ̀ Yorùbá tá a máa ń pè ní àgbáyún. Irú àwọn Khadijat Mustapha ìbáyà wọn lè mọ tá à ń pè ní àgbáyún. Èso kan ní àgbáyún tíntìntín báyìí ní máa ń rí. Tá a bá dé ọ̀dọ̀ àwọn ìyá wa tí wọ́n máa ń ta bí ewé, bí àwọn alágbo ewé ọmọ ni, àbí àwọn nǹkan èso oko, àbí ibi tí wọ́n bá ti ń nájà oko, àní ká sọ pé àgbáyún ni. Èso kan ní tíntìntín báyìí ni. Ní ayé àtijọ́ tí wọ́n bá po ògì àbí àwọn Ìjẹ̀bú náà tí wọ́n bá máa mu gàrí, wọn kì í fi ṣúgà tá à ń lò lónìí, wọn èé fi sínú rẹ̀. Èyí tí àwọn bàbá wa máa ń ṣe àtàwọn ìyá ńlá wa máa ń ṣe nígbà àtijọ́ ni pé àgbáyún ni wọ́n àkọ́kọ́ mu. Èso yìí tó bá ti gbó tán, tó bá pọ́n yóò pọ́n, tó bá ní nǹkan pọ́n ìní pé yóò pupa, yóò ra pupa, pupa rèé ṣe ní tí ó tàn yòó. Tí ẹ̀ bá wá mú àgbáyún, tí ẹ̀ bá wá jù sẹ́nu tó bá la, tẹ̀ bá wá mu ògì lẹ́yìn ìgbà náà, ẹ̀kọ, tẹ́ ẹ bá mu ẹ̀kọ, ògì ìlà máa ń pò tí máa di ẹ̀kọ. Tá bá wá mu ẹ̀kọ lẹ́yìn ìgbà náà, a wá rí wípé ẹnu wọ́n máa dùn ni, ẹ̀kọ́ yìí náà yóò sì dùn ní ẹnu wa. Bó ṣe nínú nípa ti èso àgbáyún. Èso àgbáyún sì ń bẹ o, ọ̀ ń bẹ dì sí i, àmọ́ àfi bẹ́ẹ̀ ṣe ọ̀gbìn rẹ̀ mọ́ níwọ̀n ìgbà tó ṣe pé ṣúgà ti wà tá a fi sínú ògì, tá a fi sínú gbogbo nǹkan tá à ń ṣe tó ń jẹ́ kó dùn, ńlá àfi káràmọ́sìkì rẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àǹfààní mi wá tó ní èso àgbáyún ń ṣe lára, àmọ́ gẹ́gẹ́ bí ìlànà iṣẹ́ àti òfin iṣẹ́, èmi èé ṣe oníṣègùn tí àwa máa sọ ní orí afẹ́fẹ́, àmọ́ iṣẹ́ tó pọ̀ tí èso àgbáyún yìí ń ṣe. Táwa náà bá dé ọjà káàkiri, ẹ sọ pé èso àgbáyún iná ni a fẹ́ rà. Tó ẹ wá kó àbọ̀ sí abala ìwádìí ìjìnlẹ̀. Ìwà tó fẹ́ ká farabalẹ̀ ìtàn tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹ ṣe mọ èmi olùkọ́ àgbà, ń lè sọ pé ọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tí ń bọ̀, ọ̀sẹ̀ méjì àbọ̀sẹ̀ mẹ́ta ni ó parí ìtàn. Bí tàn bá ṣe gbé mi rìn iná láti fi yànnàná rẹ̀, torí pé ìtàn tí mo fẹ́ sọ, ìtàn tí gbogbo ìlú ọ̀fẹ́ gbọ́ ni, ìtàn tí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá kóòtù òjìrì ọ̀fẹ́ gbọ́ ni, ìtàn tó ṣe wípé ẹni tí kì í ṣe Yorùbá gan yóò fẹ́ gbọ́ ni. Khadijat, ìlú wo tiẹ̀ là ń lọ gan? Níbo mo ti fẹ́ lọ sọ ìtàn? Ṣé Ìlọrin la fẹ́ dúró ni, Ọ̀yọ́ ni, àbílẹ̀ Ifẹ̀, Ìbàdàn ni, àbóṣogbo?
Ọyá, ẹ jẹ́ ká kí wọn lálẹ́ dé Ọ̀yọ́. A kì í rọ́bà fún lálẹ́ dé Ọ̀yọ́. Ọyá, ẹja lọ rè kálàfin. Ọmọ àjòwú yọkọ lẹ́nu abíkun tọ́tọ́ lẹ́yìn. Pàǹdùkú kì sóòtù. Ibi tó ti ní kọ́lọ́wọ́ gbowó kí wọ́n fọ́ dá tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé kó lè bá a dìjà? Kó lè bá a dá kan ní? Kọ́ba aládé ó lè rí òun jẹ ní. Ọ̀yọ́ máa láàfin òjò pàṣẹ kẹrẹ má jẹ ọmọ Àtìbà. Bàbá bá pé kí wọ́n bá kù ṣe rìnrìn rìn. Tí wọ́n bá débi típìlẹ̀ gbé yọ̀ wọ́n níjọ́sí. Ó ní níbẹ̀ gan-an láàyè wọn. Ibi ilẹ̀ gbé yọ̀ wọ́n làwọn èèyàn ọ̀hún dúró sí. Ibẹ̀ lọ́yọ́ àkọ́kọ́ gbogbo tó jà níbẹ̀. Ogun ló jà lọ́yọ́ àkọ́kọ́. Inú tó Ọ̀yọ́ àkọ́kọ́ ká.
Ìtàn tí mo fẹ́ sọ yìí ó papọ̀ mọ́ ilẹ̀ ìlú Ọ̀yọ́ Aláàfin. Ìtàn iṣẹ́ mo ní àdé Ọ̀yọ́ Aláàfin. Ìtàn tí mo fẹ́ sọ ìkéṣe ìlú Ọ̀yọ́ gan ni màá ti lọ bẹ̀rẹ̀. Mo fẹ́ lọ bẹ̀ láti ibi tí ìtàn ti bẹ̀rẹ̀ yìí ní Ilé Ifẹ̀. Ìtàn tí mo fẹ́ sọ lálẹ́ yóò gbé mi padà lọ síbo, sí ìlú Bìíní. Yóò ti yé àwọn ọ̀jọ̀gbọ́n, yóò ti yé àwọn tó mọ ìtàn yìí pé ìtàn akọni tí mo fẹ́ sọ, wọ́n ti mẹ́gbàá sọ pé ìtàn yìí o, á dé Ọ̀yọ́, á dé Ilé Ifẹ̀, á sì dé ìlú Bìíní ní ìpínlẹ̀ Ẹdó. Torí pé nínú àwọn ìtàn tó ṣe yí pé ìlú ọ̀fẹ́ gbọ́, ayé ọ̀fẹ́ gbọ́, àwọn èèyàn ọ̀fẹ́ jókòó láti mọ̀, ẹni tí ò bá gbọ́ ìbẹ̀rẹ̀ ìtàn yóò dùn púpọ̀.
Ọmọ àjòwú yọkọ lẹ́nu, òfò ọmọ àtàkàjà rodò. Òfò àlàkẹ́ tẹ̀sán sílẹ̀ ń wọ̀n wá ẹni mọ́.
Nínú àwọn ìtàn tí ìpìlẹ̀ rẹ̀ rújú, nítorí wípé ìgbàgbọ́ àwọn èèyàn ní pé Yorùbá ò ní àkọsílẹ̀, ìkan pàtàkì tún ní ìtàn tí mo fẹ́ sọ lálẹ́ yìí. Ọ̀kan pàtàkì ní torí àkẹ́kọ̀ọ́ o, ìtàn tá a sì gbádùn ni ká lè mọ bí àwọn baba ńlá wa ṣe bẹ̀rẹ̀ nígbà sáà tiwọn.
Ọmọ bàkàbàkà nìkan àjìbà. Lálùjọ ọmọ olókùn ẹ̀ṣẹ̀ Ọ̀yọ́ ilé abọ́bakú àbíkú kan.
Ṣùgbọ́n èmi olùkọ́ àgbẹ̀ gbà yìí pé Àwọn èèyàn máa ń sọ pé Yorùbá ò ní mọ̀ọ́kọ mọ̀ọ́kà, àmọ́ mo fi ń dá wa lójú pé ó parẹ́ ni o, ó ti wà rí nígbà ayé àwọn baba ńlá wa tó pilẹ̀ ní àkọ́kọ́, pẹ̀lọ́pọ̀lọpọ̀ àwọn nǹkan ẹ̀rí tí mo sì lè rí tọ́ka sí.
Ìlú ọmọ ogun ọ̀la. Ìgbà tí ṣe wọ́n dín lọ́wọ́ wọ́n dín lẹ́nu tán ni mo bá pẹ́ ṣe.
Lóòótọ́ ni àlọ́ sáwọnú ìtàn akọni àti alágbára àti baba ńlá tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, àmọ́ síbẹ̀ ojúlówó ìtàn rẹ̀ ó níye lórí ju àlọ́ tọwọ́nú ìtàn alágbára tí mo fẹ́ sọ ní òní. Alágbára tààràtààrà ni olùgbégbà tí ń bẹ láyé, orúkọ rẹ̀ mi gbogbo ayé, ó sì dé ìlú òyìnbó ní sáà tiẹ̀. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ bí 1,000 ọdún kan ó lé sẹ́yìn ní o, ká sọ pé bí 1,000 ọdún kan àbọ̀.
Ó sì yọ bí arúgbó, agúnyẹ́ pupa, fàlejò pupa, sálùjó ṣebẹ̀ pupa, fàlejò pupa, ojú ń tàlejò, ojú ń tiẹ́ nínú gbá, ọmọ yọ̀kọ̀tọ̀ níkun àjìpà. Mo kí yín lálejò.
Kò sí àkọọ́lẹ̀ kan àbí ìwé ìtàn kan tí mo ti rí rí tó ń jóyè mi pé ẹnìkan lọ dá orílẹ̀-èdè mẹ́ta sílẹ̀ bíi takọni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀. Akọni tí mo fẹ́ sọ̀rọ̀ rẹ̀ yìí, orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìlò nìkan ṣe ìjọba lé lórí tó sì ní ìran bẹ́ẹ̀. Ó kópa o nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Ifẹ̀, ó sì nípa nínú ìdàgbàsókè àti dídásílẹ̀ orílẹ̀-èdè Benin àti àwọn ìran tí ń jọba níbẹ̀. Ẹni tí báyìí ni bàbá ńlá Ọ̀yọ́ Aláàfin oní bàbá ńlá èmi Lájí Abbas. Àsìkò tó mo fẹ́ lọ sínú ìtàn bàbá ńlá mi Ọ̀rànmíyàn ni mo fẹ́ sọ ìtàn rẹ̀. Aláàfin Ọ̀rànmíyàn akọni ọ̀dẹ́dẹ́ ni mo fẹ́ sọ ìtàn rẹ̀. Àmọ́ ìwà fẹ́ ká máa wo bí màá ṣe tó lẹ́sẹẹsẹ àti àwọn ẹ̀rí àti àwọn ìwádìí tí mo ṣe, torí pé ọjọ́ ti pẹ́ o. Ẹ rí i pé mo ló lé ní 1,000 ọdún kan àbọ̀. Ẹ jẹ́ wá farabalẹ̀ káwọn ipa tí Ọ̀rànmíyàn kó ní Ilé Ifẹ̀, bí a ṣe bí wíwáyé rẹ̀, ká sì wo bó ṣe lọ sí ìlú Bìíní, káwo bó ṣe kúrò ní ìlú Bìíní tó tún padà sí Ilé Ifẹ̀, ká sì wá wo bó ṣe wá sí Ọ̀yọ́ tó sì tẹ ìlú Ọ̀yọ́ tó di orílẹ̀-èdè ńlá, tí Ọ̀yọ́ àpà wá di ìlú alágbára tó wá kó gbogbo ilẹ̀ Yorùbá tó sì kó wọlé Ghana, táwọn ọmọ ọmọ rẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní gbalẹ̀ títí tó fi di ayé Aláàfin Aólẹ̀ tí gbogbo ẹ̀ fọ́. Ọ̀rànmíyàn rèé o, bàbá aláìyá Yorùbá. Àwọn nǹkan tí mo wá tó pọ̀ mọ́ ìwádìí ìjìnlẹ̀ mi pẹ̀lú ọgbọ́n àtinúdá tí ọba òkè tó fún èmi Lájí Abbas àkọ́kọ́ iná ní ìwé kan tá à ń pè ní The History of the Yorùbá, ìwé Reverend Samuel Johnson tó ṣe pé ojúlówó rẹ̀ ń bẹ lọ́wọ́ mi ti 1951 ìní ń bẹ ní ọwọ́ mi. Bákan náà ni ìwà dúró ń bẹ̀, mo tún wá lọ sí ìwé kan tá à ń pè ní Ilé Ifẹ̀, The Success of Yorùbá Civilization tí Adélẹ́gàn Adégbọlá tó kọ, tó ṣe pé ó ṣe wàhálà púpọ̀. Ìwé yìí bí irin ló ṣe wúwo. Mo gbé fún ọlọ́gbọ́n obìnrin ní òní, òun náà rí i pé ìwé ṣe lè wúwo tó báyìí. Mo ní tá à ń dì kínu torí pé Àkànní sọ̀rọ̀ sá, àní sọ ìtàn sá. Ìwé ńlá méjì yìí tẹ̀ bá ọkọ ní ọkọ ní èyàn rí nǹkan fi ẹsẹ̀ lé lórí ìtàn tó fẹ́ sọ nípa Ọ̀rànmíyàn babaláwa Yorùbá. Pẹ̀lú yàtọ̀ sí àwọn méjì yìí tó ṣe pé ọmọ Yorùbá ni wọ́n. Àkọ́kọ́, mo fẹ́ ká mọ̀ pé Sultan Bello lẹ́ni àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, lórílẹ̀-èdè Nàìjíríà mo pè é o, tí àkọ́kọ́ kọ ìwé nípa Yorùbá, ẹni àní àkọ́kọ́ Sultan Bello ní ilẹ̀ Sokoto. Mo kí wa o, mo kí wa o, gbogbo àwa ọmọ Sokoto tí ń bẹ ní ìlú Ìlọrin àti ní ilẹ̀ Yorùbá. Sultan Bello kọ tírà rẹ̀ nípa ilẹ̀ Yorùbá ní nǹkan bí ọdún 1786. Bẹ́ẹ̀ náà ni Clapperton, òun náà kọ ìwé nípa ilẹ̀ Yorùbá, tó náà kọ ìwé nípa ilẹ̀ Yorùbá bí ọdún 1826. Ìní Clapperton náà kọ ìwé rẹ̀, á rí pé ti Sultan Bello Sokoto ó ti gbà wájú rẹ̀. Pẹ̀lú bákan náà, ìwé Reverend Samuel Johnson tá a tiẹ̀ ń sọ nípa rẹ̀ yìí, Reverend Samuel Johnson ọmọ Yorùbá ní. Táwọn èèyàn bá ti gbọ́ Reverend Samuel Johnson, àwọn èèyàn mọ̀ pé ọmọ Yorùbá Àyìnlá Ògún. Ó bẹ̀rẹ̀ kíkọ ìwé rẹ̀ ní ọdún 1867, ó sì parí kíkọ ìwé rẹ̀ ní 1897. Ṣe é gbọ́ mi yé? Reverend Samuel Johnson bẹ̀rẹ̀ kíkọ ìwé rẹ̀ ní ọdún 1867, Ó sì parí kíkọ ìwé rẹ̀ ní ọdún 1897, ńlọ́pẹ̀ ní The History of the Yorùbá. Ó fi 30 ọdún kọ ìwé. Tàbá wá sí ọdún náà sísìn, á ti rí pé 151 years inú tí Reverend Samuel Johnson ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí rẹ̀. Ṣùgbọ́n ẹnìkan tó wọ́n bá wá kọ ìwé nípa Yorùbá tó sì gbajúmọ̀ jù, tó ṣe yí pé kò sí ẹni náà nínú àwọn ọ̀kọ̀tàn ní àgbáyé tó gbajúmọ̀ tó, iná ní Batuta. Àáfàá ni, kò sí orílẹ̀ kan tí ò rìn dé wọn, ẹnìkan ò ṣe ṣáájú, ẹnìkan ò sì ṣe tó bẹ́ẹ̀ lẹ́yìn rẹ̀. Àmọ́ ìyún kìí ṣe ọmọ Nàìjíríà. Ọjọ́ tí Batuta ti pẹ́ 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 kí wọ́n tó bí Sultan Bello ní ọ̀nà bòmíì ní èèyàn. Àmọ́ nínú àwọn tó tún wá ṣe wàhálà tí wọ́n kọ ìtàn ilẹ̀ Yorùbá, ọ̀kan pàtàkì wá ní Sheikh Abdullahi Adam Al-Ilori, ọmọ Ìlọrin. Adam yìí, òun náà kọ ìwé nípa ilẹ̀ Yorùbá, ó kọ ìwé nípa ilẹ̀ Yorùbá. Ìlú Ìlọrin bí láti bí Sheikh Adam, ó sì ní olùdásílẹ̀ àti olùkọ́ àgbà ilé kéwu Mọ́ríkàs ní ìlú Agége ní ìpínlẹ̀ Èkó. Ó ní olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà títí di òní ní ilé ẹ̀kọ́ tá à ń pè ní ilé kéwu Mọ́ríkàs sì ń bẹ ní ìlú Agége. Sheikh Adam Abdullahi Al-Ilori ó jẹ́ nìkan tó gbajúmọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ní gbogbo ìpínlẹ̀ tí ń bẹ nílẹ̀ Yorùbá àti ní ilẹ̀ Áfíríkà lápapọ̀. Àfíríkì ni wọ́n fún un. Bẹ́ẹ̀ ni ó sì gbajúmọ̀ dé ilẹ̀ Saudi Arabia, torí pé ṣàṣà ní ojúpọ̀nà ẹ̀kọ́ kan tí Sheikh Adam yìí tí ó kọ ìwé lé lórí tá à ń pè ní tírà lọ́dọ̀ àwọn oníkéwú. Ṣùgbọ́n àǹfààní ńlá wa ń bẹ fún Sheikh Adam ju àwọn tó síwájú rẹ̀ lọ láti ṣàlàyé nípa tírà àbí ìwé tó kọ nípa ilẹ̀ Yorùbá, yálà nítorí wípé tẹ̀sírì ìyún wáàsí, ìyún wàásù tí máa ń ṣe nígbàwẹ̀ nínú ilé kéwú rẹ̀, mọ́sálásí ńlá tí ń bẹ ní Agége, tàbí ká sọ wípé wáàsí ìta gbangba tí wọ́n bá pè sí káàkiri tí ń ṣe, ó ní àǹfààní láti ṣàlàyé nípa tírà rẹ̀ ju ti àwọn tìṣáájú lọ, ìwé tó kọ nípa ilẹ̀ Yorùbá. Èyí wàá mú gbajúmọ̀ púpọ̀ torí pé àwọn èèyàn gbà pé àgbà ni. Èmi olùkọ́ àgbà wa sọ fún wa pé lẹ́nu Sheikh Adam yìí ni mo pa ìwé Reverend Samuel Johnson tí mo sì wáwé náà títí tí mo sì wá ní àwárí lẹ́yìn tó jẹ́ ojúlówó. Sheikh Adam lọ́kọ́ mẹ́nubà tí mo pè yàn ọ̀kọ́ gbọ́ ìwé pé ẹnìkan bẹ́ o tó ti kọ ìwé nípa ìtàn ilẹ̀ Yorùbá rí, iná ẹ̀ ní Reverend Samuel Johnson. Sheikh Adam sì ṣe wáàsí kan tó tẹ́ pé àkọlé rẹ̀ ní ìtàn ilẹ̀ Yorùbá. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn olùwádìí ìjìnlẹ̀ àti àwọn olùkọ́ àti àwọn ọ̀jọ̀gbọ́n míì tó pọ̀ lọ rẹpẹtẹ lónìí tí wọ́n ti kọ ìwé nípa ilẹ̀ Yorùbá, yálà àwọn òyìnbó ni, ọmọ bíbí Nàìjíríà ni, àbí àwọn tí ń kẹ́kọ̀ọ́ kan ni, gbogbo wọn sì ń ṣe ìwádìí. Ẹ rí gbogbo àwọn àlàyé tí mo mú wáyé ní ọjà mọ̀ yìí pé ìtàn tí mo fẹ́ sọ yìí, ìtàn tó ṣe yìí pé ń rí nǹkan fi ẹsẹ̀ lé dáadáa lórí ni, gẹ́gẹ́ bí òpìtàn, gẹ́gẹ́ bí olùwádìí ìjìnlẹ̀. Bákan náà, mo fẹ́ ká mọ̀ yìí pé ìtàn Ọ̀rànmíyàn kì í ṣe ìtàn kan téèyàn lè da àlọ́ pọ̀ mọ́ pẹ̀lú àwọn ẹ̀rí tí mo mú wá. Tó bá sọ pé òpìtàn ni ọ́, tó bá sọ pé ṣètò ṣètò ni ọ́, ọ gbọ́dọ̀ ṣọ́ra dáadáa torí pé àwọn ọ̀jọ̀gbọ́n ń bẹ láwọn fásitì wa káàkiri tí wọ́n bá gbàgbọ́ ìtàn tó sọ tí wọ́n mọ̀ wọ́ ọ́ bẹ́ẹ̀ ni tí ọ̀jẹ̀ kankan. Mo kí yín o bàbá mi ẹlẹ́kejì mọ̀, mo kí yín bàbá mi. Ọwọ́ aya àwọn àgbààgbà jẹ́ ká mọ̀ yìí pé ọmọ ọmọ ni Ọ̀rànmíyàn jẹ́ sí Odùduwà, pé kìí ṣe Odùduwà ní bàbá rẹ̀, pé ọmọ ọmọ ni Ọ̀rànmíyàn jẹ́ sí Odùduwà, pé bàbá tó bí Ọ̀rànmíyàn ni Odùduwà bí. Tá bá lọ sí Ọ̀yọ́, Ọ̀yọ́ Aláàfin, lọ́dọ̀ àwọn òpìtàn àti àwọn àgbààgbà Ọ̀yọ́, nígbà wọ́n bá ka orúkọ bàbá ńlá wa fún wa nílẹ̀ Yorùbá, wàá wí pé Odùduwà ó bí Ọ̀kànbí. Àmọ́ tẹ́ máa fẹ́ ka orúkọ ọba, wọ́n ní Odùduwà. Lẹ́yìn ìgbà náà wọ́n bọ́ sí orí Ọ̀rànmíyàn, wọ́n wàá bọ́ sórí Ọlọ́àfin Àjàká, wọ́n bọ́ sórí Ṣàngó, bí wọ́n ṣe máa kà lọ títí tó fi dórí bàbá mi Adéyẹmí, kábíyèsí ọba tó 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 ikú bàbá yèyé tòní, bí wọ́n ṣe bá dórí rẹ̀ nu. Àmọ́ tá bá wá lọ sí Ilé Ifẹ̀ lọ́dọ̀ àwọn bàbá mi ní Òtùfẹ̀, wọ́n ní pé bó ṣe lọ ní o, Odùduwà ní ọba àkọ́kọ́. Wọ́n wàá dárúkọ Ọ̀sán Gangan tá a tó pè ní ọba Mákin. Wọ́n dárúkọ Ògún tó àpà wá lọ tẹ Ṣakí. Ó lè wá bí ìbéèrè Ògún yìí tó àpà wá jọ Ifẹ̀ nígbà tí ń bẹ ní ọmọ ọba prince lọ́lọ́ tẹ ìlú Ṣakí. Bákan náà wọ́n dákọ Ògbòdìrín, àwọn àmì àtìmọ́ ní Ògbògbòdìrín tá a tún pè ní ọba Lùfọ̀n àkọ́kọ́. Wọ́n kà á gẹ́gẹ́ bí ọba kẹrin. Lẹ́yìn ìgbà náà wọ́n wàá mú ọba karùn-ún tá à ń pè ní Aláyémọrẹ tá a tún pè ní ọba Lùfọ̀n. Àwọn èèyàn gbà pé ọba Lùfọ̀n àkọ́kọ́ yìí náà ló bí Aláyémọrẹ yìí. Wọ́n kàn ní ẹ̀karùn-ún. Lẹ́yìn ìgbà wọ́n wàá fi Ọ̀rànmíyàn ṣe ẹlẹ́ẹ̀kẹfà yìí pé Ọ̀rànmíyàn o, ẹlẹ́ẹ̀kẹfà ló jẹ́ o, Ọ̀rànmíyàn ẹlẹ́ẹ̀kẹfà ló jẹ́. Lẹ́yìn ìgbà náà wọ́n wàá ka Ayé ti ṣe sí ẹlẹ́ẹ̀keje kó tó wàá kan Lájàmísàn tó ń ṣe ọba Ọ̀ọ̀ni ẹlẹ́ẹ̀kelò ẹlẹ́ẹ̀kẹjọ. Ọba Ọ̀ọ̀ni tá a ti jẹ nílé Ifẹ̀ títí di òní ó ti di 51. Bàbá mi ẹni ìtàn Ọ̀jájá Gúnwùsì kábíyèsí ọba tó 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 òun náà ni Ọ̀ọ̀ni tó jẹ́ ọlẹ́ẹ̀kọkànléláàádọ́ta 51 ọba tá a ti jẹ ní Ilé Ifẹ̀. Tàbá wá wò ó, a rí wípé ní ọ̀dọ̀ àwọn bàbá mi ní Ọ̀yọ́, àwọn dákọ̀ Odùduwà, wọ́n sì dákọ̀ Ọ̀rànmíyàn kó tó wá kan Àjàká. Tábà wo ti Ilé Ifẹ̀ tí mo kà, Odùduwà, Ọ̀sán Gangan, Ọ̀sán Gangan tá à ń pè ní ọba Mákin, Ògún, Ògbòdìrín, ọba Lùfọ̀n, Aláyémọrẹ àti tó náà tó ń ṣe ọba Lùfọ̀n. Bákan náà ni Ọ̀rànmíyàn, ayé ti ṣe, Lájàmísà, bí wọ́n ṣe máa kà lọ́nu. Ẹ wá jẹ́ òkí ló lè fà á tó ṣe yí pé àwọn kan pe Ọ̀rànmíyàn dé orí ẹlẹ́ẹ̀kẹfà lọ́ba lọ́dọ̀ tiwọn, àwọn kan pe Ọ̀rànmíyàn ní ẹlẹ́ẹ̀kejì? Ìdí ni wípé Ọ̀rànmíyàn ní Ọ̀yọ́, gbogbo àwọn tá à ń wí wọn ò jọba ní Ọ̀yọ́, wọn ò jọba ní Ọ̀yọ́, Ilé Ifẹ̀ ni wọ́n ti jọba. Àmọ́ Ọ̀rànmíyàn jọba sí Ọ̀yọ́. Káwá lè mọ̀ pé Ọ̀rànmíyàn tó wá tẹ Ọ̀yọ́ tó jẹ ọba, bàbá ńlá rẹ̀ ọba náà tó ní aládé. Ìdí nu tí wọ́n fi ka Odùduwà. Odùduwà ò jọba ní ìlú Ọ̀yọ́, àmọ́ Ọ̀rànmíyàn ọmọ ọmọ rẹ̀ jọba ń bẹ̀. Bákan náà ni Ọ̀rànmíyàn tá bá tún dé ọ̀dọ̀ àwọn Bìíní, wọ́n ka Ọ̀rànmíyàn mára àwọn ọba lọ́dọ̀ wọn. Ìdínú tí màá fẹ́ ká farabalẹ̀ dáadáa ká gbọ́ iṣẹ́ ìwádìí tó kilẹ̀ tó nílẹ̀ nípa ìtàn Ọ̀rànmíyàn. Áyẹ̀nàná rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo nǹkan tó yẹ ká mọ̀ pátá nípa Ọ̀rànmíyàn, ẹ máa bá mi ká lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Sheikh Adam Abdullahi, bàbá onímọ̀ríkàs, bàbá jọyè wáyé pé ọ̀ràn mi yanjú ìlódì Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyanjú ní Ilé Ifẹ̀, ọ̀ràn ọ̀ràn ní ọ̀dọ̀ àwọn Ọ̀yọ́, wọn a máa wí ọ̀rọ̀ ọ̀rọ̀ ọ̀ràn. Tí nǹkan bá rújú, wọn a máa lo ọ̀ràn torí pé a ti ń sọ ìjìnlẹ̀. Kí ló fa Ọ̀rànmíyanjú? Bàbá Adam jóye wáyé pé nínú ní àsìkò kan, Ọ̀kànbí rí ọmọbìnrin arẹwà kan tó fẹ́ fẹ́, wọ́n ti wá ń jọ ń ṣe wọléwọ̀de. Nígbà wá dijọ́ kan, Odùduwà tó bí Ọ̀kànbí wá pé pé ọmọbìnrin tí ń wọ́ wà fín sóò tí ì débẹ̀ torí pé ó wù mí gẹ́gẹ́ bí ọba ọmọ ọba. Ọ̀kànbí ní àbábá yìí tí ì débẹ̀. Odùduwà náà bá fẹ́ ẹ. Nígbà tí ó bí ọmọ, wọ́n jọ wa pé ọba jẹ́ aláwọ̀ méjì. Abala kan délẹ̀ látòrí dé igi mú báyìí ká pín sí méjì, láti ibìkan délẹ̀ ó jẹ́ funfun, ibìkan jẹ́ dúdú. Apá kan ní ọ̀wọ́ orí Ọ̀rànmíyàn ló pín sí méjì tó jẹ́ aláwọ̀ méjì, apá kan ní bó ṣe jẹ́ àwọ̀ méjì délẹ̀ báà náà nu. Nígbà tó wá bí ọmọ yìí tán, Odùduwà wá ní Ọ̀rànmíyanjú ní ìsìn báwa méjèèjì láti jọ débẹ̀. Ọ̀rànmíyanjú pé bàbá àtọmọ ẹni wọ́n ti jọ dé ọ̀dọ̀ olórí tó bí ọmọ. Ìdínú tá a fi pè ní Ọ̀rànmíyàn. Wọ́n bẹ̀ jáde ẹ̀ka ìpolówó ọjà wa.
Orísun. Ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí ògbọ́n ò bá gbà, ó dájú mọ̀ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó, apẹ́délé, àfòmọ̀fòdù ní ó bàlà. Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́. Tẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas.
Orísun. Abala méjìlá máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àtìpolówó ọjà lórí ètò Orísun, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Orísun ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní kẹ́ ẹ pàdé Lájí Abbas ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun kò ṣeé má gbọ́ ètò ni.
Bàbá olómi ẹ̀rọ. Bàbá olómi ẹ̀rọ lẹni tọ́lọ́hún lò lọ́wọ́ o láti wá ṣe ìwòsàn fọ́mọ aráyé.
Ayayaya, ẹni tá ń retí ti dé o. Àlùjẹ̀nu èèyàn tí rìn nínú afẹ́fẹ́ adáná tuntun tó gbóná girigiri jagunlabi tó bọ̀rọ̀ alẹ̀ tí ó bẹ̀rù tà. Bàbá olómi ẹ̀rọ káàbọ̀ sílùú Ìlọrin. Bàbá olómi ẹ̀rọ ti dé pẹ̀lú agbára àwọn bàbá ńlá wa tó fi ń ṣèwòsàn fún onírúurú àwọn àìsàn pẹ̀lú òótọ́ ọ̀nù ọmọlúwàbí àtà ìlú jìbìtì tó fi ń gba yìí káàkiri ayé. Irú àìsàn wo ló dá ọkúnlẹ̀? Kí ni ìṣòro tiẹ̀ tó ti gbé kiri tí wọn ò rí ọ̀nà àbáyọ sí? Iná ju nílò ẹ̀lẹ́tíríkì ní bàbá àtùpà. Yọjú sí bàbá olómi ẹ̀rọ ní dojúkojú Government Day Secondary School, òpópónà tó lọ sí Ẹgbẹ̀jìlá Airport nílùú Ìlọrin. Ẹgbẹ́ bàbá sórí ẹ̀rọ ní 08062448080 tàbí 08060902029. Bàbá olómi ẹ̀rọ àgbà òní tẹ́lẹ̀ orílẹ̀ o.
Tó bó ṣe nínú ẹ kàn sí bàbá olómi ẹ̀rọ torí pé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ èmi ó ṣèwádìí èèyàn dáadáa, ń ṣèwádìí èèyàn dáadáa. Tẹ́yọ̀ bá sì mọ nǹkan tí bá ń dẹnu mọ́rọ́, á mọ̀ pé ẹnì yìí ń dẹnu mọ́rọ́ ni. Ṣùgbọ́n nínú àwọn tá a lè rí ẹ̀rí wọn gbàjẹ́ pé ìtọ́lọ̀ ń fún wọn mọ̀ iná ni wọ́n ń ṣe, torí pé àwọn èèyàn sì ń jẹ́rìí sí i bó ṣe rí nu tó. Tọ́ba wọn ní ká wò ó, àlàyé tí Sheikh Adam sọ nípa bíbí Ọ̀rànmíyàn yìí, àwọn èèyàn wàá máa wò ó pé níbo ni bàbá yìí ti rí àwọn ẹ̀rí tó mú wá nípa bíbí rẹ̀. Torí mo jọ́ yé wa pé nǹkan bí 1,000 ọdún kan sí 1,500 ọdún, 1000 sí 1,100, 1,500 years ni. Tábà wà lọ wọlé òwe rẹ̀ Samuel Johnson, èyí tí bàbá Sheikh Adam sọ náà ni alàgbà ọ̀jọ̀gbọ́n rẹ̀ Samuel Johnson náà sọ nípa Ọ̀rànmíyàn wípé aláwọ̀ méjì ni, ẹnu wípé òun ọ̀sọ́ bọ́rọ̀ bíbí rẹ̀ ṣe wáyé. Reverend Samuel Johnson wá fún wa ní ẹ̀rí tó ṣe pé àwọn ará Ilé Ifẹ̀ wọ́n sì ń jẹ́ àjogúnbá àtẹnudẹ́nu ni pé níbi ọ̀pọ̀ Ọ̀rànmíyàn wọ́n fi àmì kan sọ́ọ̀tún, wọ́n fi àmì kan sósì, tẹ́sí gbàgbọ́ wípé àmì wípé aláwọ̀ méjì tí Ọ̀rànmíyàn jẹ́ o kọ́ mọ bẹ́ẹ̀ pé bàbá ńlá ìran Yorùbá aláwọ̀ méjì èèyàn àti alágbára àti abàmì èèyàn ni. Àwọn nǹkan wọ̀nyí yóò máa jọ àwa míì lójú torí pé nínú ìwé bàbá mi Alhaji L.A.K. Jimoh nílùú Ìlọrin, nígbà tí wọ́n bá ń ṣàlàyé pé òyìnbó kan Pọtugí ni ọwọ́ ó sì ṣe àkọọ́lẹ̀, kódà mò ń gbìyànjú lágbára Ọlọ́run láti kọ́wọ́ mi ó lè ba ìwé lásìkò ìgbà náà ó wá sí ilẹ̀ Yorùbá, ó wá lòún rí ọba méjì kan ní ilẹ̀ Yorùbá tí wọ́n ní agbára. Ó ní ìkan tí bá ń sọ̀rọ̀ ẹ̀rù máa ń ba gbogbo èèyàn torí pé máa ń yọná lẹ́nu, ìyún ní Ṣàngó. Ẹ̀gbọ́ òyìnbó Portugal ńlọsọ ọ̀rọ̀ yìí pé tí Ṣàngó bá ń sọ̀rọ̀ yìí máa ń yọná lẹ́nu. Ó ní ọba kejì ní agbára. Bàbá wa lé kejì mọ́ wá gbé lórí yìí pé bóyá Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ ní sọ̀rọ̀ nípa rà mọ́ lásìkò ìgbà náà kò sí ọba míì tí ọmọ sọ̀rọ̀ à ń pa rẹ̀ bí òsè Olówu, torí pé Olówu ló lágbára tí ń sọ fún Aláàfin Àjàká pé kó wá san ìsákọ́lẹ̀ tẹ́ fi lé Aláàfin Àjàká kúrò lórí ìtẹ́ tẹ́ fi pe Ṣàngó wá. Ọ̀ọ̀ni ò ní agbára tó Olówu ńgbà náà, òun nìkan ló tó bá Aláàfin Ọ̀yọ́ ta kàngbọ̀n lẹ́yìn ìgbà tí Ọ̀rànmíyàn lọ tán, odidi ọ̀nà bùnmíì nu. Torí pé tá a bá ń wò páwọn ìtàn wa, àwọn àkọọ́lẹ̀ kan ti sọnù. Ìta ń sọ ẹja lọ gbé gègéle nígbà ayé Ṣàngó káwá wo ìgbà táwọn òyìnbó ti ń wá bí kó tó di pé ọlọ́wọ́ ẹ̀rú ṣẹlẹ̀ tí wọ́n ń wá, tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣèwádìí káàkiri. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ wọ̀nyí, a ti wá rí wípé ìtàn Ọ̀rànmíyàn kìí ṣe ìtàn kan lásán. Bíbí rẹ̀, lílo ayé rẹ̀ alágbára ni, tó sì tún pa agbára sí àárín àwọn ọmọ rẹ̀. Ìdínú o tó ṣe pé tẹ́ ẹ bá dé Ọ̀yọ́, nǹkan kù nílùú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ bá dé Ilé Ifẹ̀, nǹkan kù ní Ilé Ifẹ̀. Bẹ́ẹ̀ bá sì délẹ̀ Bìíní, nǹkan kù nílùú Bìíní. Ọ̀rànmíyàn bàbá Yorùbá. Gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀, Ọ̀dẹ́dẹ́ gangan lorúkọ rẹ̀. Ọ̀dẹ́dẹ́ lorúkọ Ọ̀rànmíyàn. Orúkọ iyàn àbí àlàjẹ́ ìní Ọ̀rànmíyanjú táàpà wá di Ọ̀rànmíyàn, Ọ̀rànmíyanjú. Láti kékeré ló ti ya alágbára tó sì jẹ́ akọni èèyàn. Kò sí tí màá bà á lẹ́rù àfi tí ẹ̀rù Ọ̀rànmíyàn aláwọ̀ méjì ọba bà. Ọdẹ ní tààràtààrà tó ṣe yí pé í máa ń pa ẹkùn, a máa pa kìnìún, a sì máa pa erin. Láti kékeré, láti ìgbọ̀dọ̀ rẹ̀ ni ló ti ya alágbára. Ṣùgbọ́n àánú ṣe ni wípé Ọ̀kànbí tí wọ́n fẹ́ fi bàbá rẹ̀ tì sí lára ó ti papòdà nígbà kékeré. Àwọn èèyàn tiẹ̀ máa ń ṣe àṣìṣe. Ọ̀kànbí ló bí ọmọ méje tí Ọ̀rànmíyàn jẹ́ àbígbẹ̀yìn wọn. Tá a bá gbé ká gbé fún ọmọ tó kọ́kọ́ súnmọ́ kí bàbá ó tó súnmọ́ ìyá rẹ̀ ní Odùduwà. Ṣùgbọ́n Ọ̀kànbí kìí ṣe pé Ọ̀kànbí nìkan ló Odùduwà bí. Ìṣẹ̀dálẹ̀ àwọn mìíràn sì ní ẹ̀sìdálẹ̀ ìní àgbà ọmọ Odùduwà. Lẹ́yìn ìgbà náà ọba Mẹ́rí òun náà ń bẹ, Ọ̀kànbí ń bẹ, àmọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ojú ayé Odùduwà ni wọ́n ti kú. Ìfẹ́ ká máa dé. Nígbà àwọn kú lójú ayé Odùduwà, ìlọ́wọ́ bọ́ sọ́wọ́ Ọ̀sán Gangan. Ìní Ọ̀sán Gangan ló ń wá di àkọ́bí, ló di àkọ́bí Odùduwà. Ẹ rí i pé gbàmọ́ ṣàlàyé tí ọba Ọbàtálá fún wa, mo jẹ́ wa pé ọba Lùfọ̀n òun ni àkọ́bí Ọbàtálá gẹ́gẹ́ bí ìwádìí ìjìnlẹ̀ àti ìtàn tó fi ojú hàn. Ọ̀kànbí ọba mẹ́rin bímọ tiẹ̀, ìṣẹ̀dálẹ̀ náà bí àwọn ọmọ tiẹ̀. Ìyẹn tó pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ nu. Odùduwà sì bí àwọn ọmọ rẹpẹtẹ. Àkọọ́lẹ̀ àwọn orúkọ àwọn ọmọ Odùduwà tí ń bẹ tó kálu táwọn tó ní adé tẹ́ lọ tẹ̀lú wọn, wọ́n lé ní 20, apá kan ní 18 ni wọ́n láwọn tó jáde lójúlówó ọmọ Odùduwà. Ọ̀ràngún àti àwọn yòókù rẹ̀ àwọn ṣe tẹ́ mọ́ ọwá, àwọn kẹtẹ̀ ní ọwá Iléṣà gan ọwọ́ Ọbọ̀kún ipò ojúlówó ọmọ Odùduwà ni. Àwọn kan ní ìyá Ọ̀rànmíyàn náà lọ́wọ́ àpàtó wá bí fún Odùduwà. Ìfẹ́ ká máa dé. Nítorí náà ìtàn yìí pé ọmọ méje ilé Odùduwà bí àlọ́ ni, ìfẹ́ ká fagilé àlọ́ lè yàn. Odùduwà bí ọmọ rẹpẹtẹ, ó níyàwó púpọ̀ rẹpẹtẹ, ó níyàwó rẹpẹtẹ. Ojúlówó ọmọ Odùduwà ni wọ́n wá pe Olówu Òwu tọ́wọ́ àgbà wá di ọmọ tó lọ fẹ́ ọkọ tí ọmọ rẹ̀ wá fi orúkọ rẹ̀ sórílẹ̀ Òwu. Ojúlówó ọmọ Odùduwà wọ́n pè wọ́n ní kì í ṣe ọmọ Ọ̀kànbí lòun láwọn ará Ilé Ifẹ̀. Àmọ́ lọ́dọ̀ àwọn àgbà ní Ọ̀yọ́ wọ́n ní rárá, ọmọ Ọ̀kànbí ni. Ara àwọn ibi tí ròyìnròyìn àti iyèméjì àti ọ̀rọ̀ tó ti dojúrú nù. Ọ̀rànmíyàn kò sí tó wá sọ Ọ̀rànmíyàn di alágbára àti èèyàn pàtàkì ní wípé bàbá rẹ̀ Ọ̀kànbí ọláwọn ẹmẹ̀wà àwọn ọmọ ogun àti àwọn olùbádámọ̀ràn àti àwọn òṣìṣẹ́. Bẹ́ẹ̀ náà ni ọba Mẹ́rin àti ìṣẹ̀dálẹ̀ wọ́n wá pa, torí àwọn èèyàn àgbàgbà pé ọmọ ìyá kan náà ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n wá pa gbogbo àwọn tí bàbá ńlá rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àrẹ̀tẹ̀ fi ń ṣe agbára àti okun ńlọ papọ̀, tí wọ́n sì sọ pé Ọ̀rànmíyàn ni àwọn ọmọ tẹ̀lé. Ẹ wá já wò dáadáa. Gbogbo tí wọ́n papọ̀ yìí ó ti ń ta kàǹgàn pẹ̀lú tí bàbá rẹ̀ Odùduwà, bàbá ńlá rẹ̀, bàbá bàbá rẹ̀. Ní ilẹ̀ nínú ìtàn àti àwọn ẹ̀yà káàkiri, àwọn àrẹ̀mọ ọba àwọn náà máa ń ní ọmọ ogun, wọ́n sì máa ń ní àwọn èèyàn, àwọn olùbádámọ̀ràn, àwọn òṣìṣẹ́, wọ́n máa ń ní ọlá, wọ́n máa ń ní ọrọ̀. Bí ti Ọ̀rànmíyàn ṣe rí ní Ọ̀rànmíyàn ó bù áyà láti ìgbà èwe rẹ̀ ló ti ya akọni tí gbogbo àwọn ọmọ bàbá rẹ̀ àti àwọn ọbàkan rẹ̀ àti àwọn bẹ́rẹ̀ rẹ̀ tí wọ́n sì máa ń bẹ̀rù rẹ̀ yìí pé abàmì èèyàn gbáà ni àti ìwà tí ń wù. Ọ̀dà ní Ilé Ifẹ̀, ìwádìí ìjìnlẹ̀ tí òru jójó wáyé pé Odùduwà báwo èèyàn ní Ilé Ifẹ̀ ní ìwádìí ìjìnlẹ̀ ti gbogbogbò tí kìí ṣe ìdá àlọ́pọ̀ mọ́tàn àbí àpọ́npa àbí àgbélẹ̀rọ. Gbogbo orílẹ̀ tá à ń pè ní ilẹ̀ Yorùbá lónìí ní sáà àgbà náà, gbogbo ibi tí ilẹ̀ Yorùbá àpà wá gbà ó bẹ̀rẹ̀ láti odò Ọya tá à ń pè ní River Niger tó fi wá lọ dé Èkó, ó wá dé ilẹ̀ Ghana, Ó sì wọlé Oǹdó lọ́hùn, ó wọlé Bìíní. Gbogbo orílẹ̀ làwọn èèyàn wà ṣáájú ìgbà k'Odùduwà ó tó dé. Apá kan ìtàn tá a fẹ́ mọ́ lọ́mọ ni pé jíjagun gba ìlú lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún tí akọni kan bá ti jagun gba ìlú ní ìlú tí wọ́n ti wà ṣáájú kí àwọn alágbára kan ó tó débẹ̀, irú tí ó wà ní ilẹ̀ Yorùbá àti gbogbo ibi tí àwọn ọmọ Odùduwà pàpà gbà. Lẹ́yìn ìgbà tí wọ́n bá gba ìlú tó ń jọ, ọ̀pọ̀lọpọ̀ a máa gbà yí pé akọni tó gba ìlú iná ẹ̀ ní baba ńlá àwọn. Fàpèjúwe, nìbàdàn lónìí, wọn a máa wí pé Ìbàdàn ìlú Òjó, ìlú Ògúnmọ́lá, ìlú Ìbíkúnlé, Ìbàdàn lé Olúyọ̀lé. Gbogbo ọmọ Ìbàdàn gbà lónìí pé ọmọ Olúyọ̀lé làwọn. Àwọn mẹ́ta sì ní Ìbàdàn ilé Lágelú, pé ọmọ Lágelú ni ọmọ Ìbàdàn ọ̀rọ̀ àpáta mọ́jà. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ tá bá wo ìlú Ìlọrin wa, àwa kan ní ọmọ Álímì ni wá, àwa kan náà ní ọmọ Àfọ̀njá ni wá, àwa míì ò ní ọmọ Jímbà ni wá, àwa kan ní ọmọ Alánàmú ni wá, àwa kan bá ń bá àwọn akọni tí wọ́n ti ṣiṣẹ́. A lè máa fi orúkọ àwọn àáfàá ńláńlá míì pè bí ọba Àkókóró, gbogbo àwọn baba ńlá wa tẹ́ ti lọ tẹ́ jẹ́ àáfàá bí baba wa Ìdásàláàtì àtàwọn àáfàá ẹlẹ́à, gbogbo àwọn àáfàá sásìlì, gbogbo àwọn tó ti gba wájú àwọn bámbámbámbámbám tó ti lọ, a máa forúkọ wọn torí pé a gbà nígbà tí wọ́n bá ti gba ìlú àbí wọ́n dá ìlú kan lẹ̀, gbogbo àwọn èèyàn tó wá irúwọ́ ògiri wa, wọ́n ti gbà pé òun náà ni olúwa àwọn ní bàbá àwọn. Òun ni ẹni tí kìí ṣe ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n jọ di ẹbí, wọ́n jọ di ẹ̀jẹ̀, wọ́n á sì tún máa fi ọmọ fúnra wọn kí ìjọba lè dàpọ̀. Irú ẹ̀ wá ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú, àwọn èyí tó ṣe pé wọ́n fi ogun gbà, táwọn ọmọ Odùduwà fi ogun gbà ọ̀pọ̀ lásìkò ìgbà náà la máa ń rán Ọ̀rànmíyàn jáde láti gba ìlú lọ. Ẹ wá já wo lẹ Bìíní. Ìtàn wa ń bẹ lórí ọ̀rọ̀ Bìíní ní Ilé Ifẹ̀ nínú ìwé tí mo dákọ tí wọ́n kọ, The Ilé Ifẹ̀, the Sources of Yorùbá Civilization. Wọ́n jọ yé wa yí pé oníbìíní gan ọmọ Odùduwà ni. Ìjà ti èèyàn lé ní apá kan ní rárá kò rí bẹ́ẹ̀. Nígbà tí àwọn Ògìso wọn tí wọ́n gbèrò tó fọmọ wọn lọ́wọ́ tí wàhálà pọ̀, wọ́n ránṣẹ́ padà sí Ilé Ifẹ̀ pé tó bá bá wo Odùduwà o, ẹ fi ààrẹ, ẹ fi ọmọ ọba kan sọwọ́ kọ́ wá ṣe kí ni o, kọ́ máa bọ̀. Apá kan nígbà tí Odùduwà fogun gbabẹ̀ ló fi Ọ̀rànmíyàn bẹ̀ gẹ́gẹ́ bí ajẹ́lẹ̀. Ẹ̀wá já wo mẹ́tẹ̀ẹ̀ta. Tó bá ṣe pé Ilé Ifẹ̀ ló ti jáde lọ ìlú Bìíní, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ilé Ifẹ̀ Odùduwà. Tó bá yìí ṣe yí pé wọ́n fi ogun gbabẹ̀ ni wọ́n ṣe fi Ọ̀rànmíyàn síbẹ̀ gẹ́gẹ́ bí ajẹ́lẹ̀, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ilé Ifẹ̀. Tó bá ṣe pé fún àwọn fúnra ara wọn náà wọ́n wá béèrè fún Ọ̀rànmíyàn pé ẹ fún wa ní àrẹ̀mọ o, wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Ilé Ifẹ̀. Báyìí ni Ọ̀rànmíyàn lédè kan ló ṣe lọ sí ìlú Bìíní. Torí àsìkò, Ọ̀rànmíyàn ní ìlú Bìíní àti ipa tó kó nínú ìdàgbàsókè àti iṣẹ́ ọnà àti àwọn nǹkan tí Ọ̀rànmíyàn ṣe sí ìlú Bìíní tí ò parẹ́ títí di òní. Iná ni ìtàn ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀. Ìtàn Ọ̀rànmíyàn, babalá orílẹ̀-èdè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ń ṣe babalá Aláàfin Ọ̀yọ́ títí di òní olónìí. Ìtàn Ọ̀rànmíyàn kílẹ̀ kan máa fẹ́ kẹ́ ẹ mọ àṣà ní ìlú tẹ̀lé délílẹ̀ Yorùbá tẹ́ ẹ̀ ní bábì kan tẹ́ fi orúkọ Ọ̀rànmíyàn sọ bẹ́ẹ̀ ti fi ń sọ ní láti nǹkan bíi ẹgbẹ̀rún ọdún. Mo kí ọ, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams ń bọ̀. Tó òǹkà ẹ̀rọ tá a fi pè mí tá a fi bá wa dá sí ètò tó bí mo ṣe ń sọ o, àwa náà lè darapọ̀ mọ́ wa, a lè gbé ìkéde àti ìpolówó ọjà wa wá sórí ètò Orísun, ètò kan tó ṣe yí pé káàkiri ni wọ́n ti ń gbọ́, torí pé ẹni tí ó parọ́ ní ọ̀sán pẹ́lẹ́rìí òun ó ń bẹ ní ọ̀run. Torí náà o, ètò kan tó ṣe pé ìwádìí ìjìnlẹ̀ ni, tẹ̀ bá sì gbé ọjà ní ìkéde àbẹ̀wò aṣọ nígbọ̀wọ́ tẹ̀ ní kábàámọ̀ pé ẹ darapọ̀ mọ́ wa ni. Bákan náà a rí wípé tá a bá ń sọ ìtàn, mo máa ń sọ fún wa wípé ìwádìí ìjìnlẹ̀ tó yàtọ̀ sí àlọ́ ni. Torí náà àwa náà a sì lè ṣe alátìlẹyìn fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká ṣe alátìlẹyìn torí pé ọ̀dọ̀ wa lọ́dọ̀ wa ń bì àìmọrírì iṣẹ́ ọpọlọ o. Láwọn ìlú òyìnbó àti àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà, wàá máa mọrírì iṣẹ́ ọpọlọ púpọ̀ torí pé lílọ bíbọ̀ kìí ṣe kékeré. Wíwá ìtàn, torí ìtàn tá a bá sọ afẹ́kọ́ bá àná mu kó sì bóni mu kọ́ bọ́ọ̀lá mu, ká má sọ ìtàn ní sọ́sọ́ pé àwọn tí bá wá ń gbọ́ wọ́n wàá máa fi wá ṣe yẹ̀yẹ́ pé àlọ́ ní bẹ nínú ìtàn yín. Ká sọ ìtàn rẹ pa bó ṣe jẹ́ ojúlówó, ká sì mọ̀ pé iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tó kí ni. Àárín mo ti sọ̀rọ̀ ẹ̀ fún wa rí.
Nígbà àwọn kan pariwo pé Júù làwọn, nígbà wọ́n sì ṣe DNA fún wọn, wọ́n dá padà fún wọn pé ẹ̀yin ṣe Júù o, ìrànú pé làwọn baba ńlá yín ti lọ. Ìdí nù tó ṣe pé olùwádìí ìjìnlẹ̀ gbọ́dọ̀ farabalẹ̀ dáadáa. Kò sí torí ká fẹsẹ̀ pé ká sọ ọ̀rọ̀, ká máa fi búrẹ́dì kó àwọn èèyàn lómi, àbí ká máa já búrẹ́dì láwọn èèyàn lọ́wọ́ pé ẹgbà ẹgbà ẹgbà. Ìwádìí ìjìnlẹ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn olùkọ́ ni wọ́n ń gbọ́ ìtàn tí wọ́n sì ń fi ọkàn bá wa lọ. Òjé ń gbé pèkí tó máa fi tàtàrẹ́ tó. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọgbẹ̀yìn tẹ́ bá wa dá sí ètò Orísun pátá, àtẹ̀yìn tẹ́ fẹ́ pè tí ò wọlé, torí yìí pé kí ni ẹ bá fẹ́ pè mí lẹ́yìn ètò, òkè lọ́tẹ́ fi pè mí lẹ́yìn ètò ní 08032855888, lẹ́ẹ̀kan sí 08032855888. Wọ́n sì pé lórí WhatsApp lẹ́ni fẹ́ kàn sí mi àbí lórí Facebook, òkè lọ́tẹ́ fi kàn sí mi lórí WhatsApp àti Facebook ní 08023687432. Èyí náà lè darapọ̀ mọ́ pọ̀ àwọn èèyàn tẹ́ ti ń gba ìtàn. Lẹ́ẹ̀kan sí 08023687432 ti WhatsApp nu, ètí ètì mẹ́ta parí ẹ̀hún ènìyàn máa pè mí sí. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn alátìlẹyìn mi pátá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bọ́lájí Abímbọ́lá David, ìgbàgbé olóyè ọmọọba Adétúnjì Adéwálé ní ìlú London, ìgbàgbé Badà Yálòdé ní ìlú London pẹ̀lú. Mo dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjì Ọlásọmí ní ilẹ̀ Ìbàdàn. Mo sì dúpẹ́ lọ́wọ́ Mọ́gàjì Abíọ́dún Olúgbòde, Alhaji Teslim ní ìlú London, Abíọ́dún Akéré, mo dúpẹ́ ẹni Ọlọ́run sí ni ní seni lórí bàbá Gerard ní Sanyo, mo dúpẹ́. Ìgbàgbé Alhaji níná lowó ní pàkátà, àwọn tèmi ní olóko olówó aláṣọ òfì, mo dúpẹ́ ò, mo dúpẹ́. Ìgbàgbé Alhaji Àfà Jimoh Babatunde Rìwáyà ní ìpàtà ọlọ́jẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ ọmọ ọba ilé ogbó Alhaji Akeem Oyeyemi. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Haji Maruf Ọ̀rọ̀rin. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátá. Bẹ́ẹ̀ ṣe ń fẹ́ mi, èmi kọ́ lẹ̀ ń fẹ́ o, Ọlọ́run ọba lẹ̀ ń fẹ́. Bẹ́ẹ̀ ṣe ń rorẹ́ ń rò mí, èrè ọmọ jẹ́ ti gbogbo wa. Bákan náà o, mo wá dúpẹ́ lọ́wọ́ olóòtú mi tó tún ṣe ọ̀gá mi Ṣẹ́gun Adéníjì, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àtìlẹ́yìn gbogbo ìgbà. Ìwà gbàgbé amójú ẹ̀rọ mi Khadijat Mustapha, kò tí ì fún mi ní mọ̀dẹ̀mọ̀dẹ̀ tó mú bọ̀ Èkó. Ìgbàgbé ẹnjìnìá Jọ́ọ̀jì o, àwọn ọmọ Chelsea tẹ́ fi mẹ́ta tẹ́ fi ṣe àgbà wọn ni wọ́n já wọn lọ́rẹ́ mẹ́ta cha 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 cha. Mo dúpẹ́. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ mi Ọláyínká Àlàbí. Lórúkọ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ wa, mo fi kí bàbá wa Emir ìlú Ìlọrin, bàbá wa Ṣéwù Ṣéwù Ṣéwù. Èmi àwọn wípé títí ọjọ́ mẹ́jọ tá a tún pàdé lórí ètò Orísun pẹ̀lú ìtẹ̀síwájú ìtàn Ọ̀rànmíyàn, mọ́ máa wípé ejò kan ò ní rọ́ọ̀lù wèrèpè láyé èyí kó dúró títí ọjọ́ mẹ́jọ ọ̀hún, ire o.